Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Portable fẹ́ẹ́ gbẹ̀mí mi o, ó ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ mi, lọ̀rọ̀ tí ọ̀dọ́kùnrin tó ń kọ́ṣẹ́ orin lọ́dọ̀ Portable Zazu sọ, ìyẹn Manny Money. Fídíò kan ló tàn káàkiri lópin ọ̀sẹ̀ tó kọjá níbi tí Portable, ìyẹn Òkìkíọlá, ti ń dín dùndún ìyà fún Money lórí ẹ̀sùn pé ó ṣe nǹkan lẹ́yìn òun pẹ̀lú àwọn iléeṣẹ́ méjì tó ń gbé orin jáde. Zazu tún pe Money lóríṣiríṣi orúkọ, kódà ó sọ pé aláìmoore ni. Ojú kò tí ì pa fírí tí Money náà fi gba ojú òpó ayélujára ti Instagram lọ níbi tó ti ṣẹ́ lórí ẹ̀sùn tí Zazu fi kàn án. Ó fi kún un pé ẹ̀gbọ́n òun gan-an ló ra stúdíò tí Portable fi ń gbórin jáde ọ̀hún fún un, tó sì jẹ́ pé òun gangan sì ni ẹ̀gbọ́n òun rà á fún. Ẹ̀wẹ̀, Portable Zazu fọwọ́ òsì júwèé lé fáwọn òṣìṣẹ́ rẹ̀ kan lórí ọ̀rọ̀ yìí. Zazu ló ń fọ́n tá tó ń fọ́n tá wípé àlóun lòún ṣe lóore. Manny Money ti jáde, ó wípé oore ọ̀hún wo gan-an ló ṣe òun ná, abóun fúnra tóun gangan ló ń ṣe Zazu lóore. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré, ẹ̀dọ́kì ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni. Ẹ máa subscribe, comment, share, like. Ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.